Ẹ káàbọ̀ sórí ìkànnì Òòṣà Ńlá TV. Orúkọ tèmi ni Adéjọkẹ́ Queen Sheba. Bí ẹ ṣe ń wo gbogbo àwọn fídíò tí à ń mú wá sí etí ìgbọ́yín lọ́lọ́kan-ò-jọ̀kan, ẹ má gbàgbé láti bá wa like, subscribe, kí ẹ bá wa comment down in the section box below. Bí ẹ ṣe ń ṣe léyìí, ààbò Olódùmarè á wà pẹ̀lú yín o.
Ìwọ kẹ̀, ẹlẹ́ẹ̀ máa sọ̀kò lu bàbá Akíntóyè ní agbára Ọlọ́run. Fúnra ara yín lẹ máa sọ̀kò lura yín, torí èmi mọ̀ pé tí ìyá yìí bá dé tán sí yín, ẹ sì máa ju ògúlùtú báyìí lẹ máa fi para yín. Sórí bí àbí ò rí bẹ́ẹ̀? Báwo la ṣe fẹ́ kó rí? Torí àwa kìlọ̀ fún ẹ̀ ń gbà yẹn. Lóòótọ́ ò tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ ní ká gbàgbé ń pa ẹ̀ka dáríjì ẹ̀. Bó o bá ní ká dáríjì ẹ̀, táwa bá dáríjì ẹ̀, àwọn Oòduà ò lè dáríjì ẹ̀. Ẹlẹ́dàá bàbá Akíntóyè ò lè dáríjì ẹ̀. Ewu orí bàbá yẹn ò lè dáríjì ẹ̀. Bàbá Akíntóyè, ẹ pè ní bàbá Akíntólè, ẹ sọ di Mr. Bàbá aláṣọ méjì, bàbá abímọ máwò, gbogbo orúkọ tí ò yẹ lẹ fi pe bàbá yìí. Sunday Igboho ẹ, ìyẹn di Sunday Kútọ́nù. Oríṣiríṣi orúkọ, gbogbo nǹkan tí wọ́n jẹ́ lẹ fi ń pè wọ́n. À, ẹ ẹ̀ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Wá ṣe tán ní ìsìn, owó wá wó gbogbo yín, torí owó èṣù lówó tẹ́lẹ̀. Kò síbi tẹ́ ẹ fẹ́ wà láyé mi tí mo kò sí ohun tẹ́ ẹ fẹ́ fi ṣe. Gbogbo owó tẹ́ ẹ ń gbà lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá, tẹ́ ẹ bá bọ́ lọ́wọ́ tiwa, tá a bá dáríjì yẹn, ẹlẹ́dàá gbogbo ọmọ Yorùbá tó kù ní dáríjì yẹn, torí ìkà lẹ ṣe, nítorí olè, nítorí owó, nítorí àti jẹ́ èèyàn, nítorí àti jẹ. Ẹ̀yin bá gbàgbé wípé Ọlọ́run lọ́ba tó ń sọ̀yàn dèèyàn. Nǹkan tẹ́ ẹ bá fèrò kó jọ, gbogbo tọ́ tá a bá, gbogbo ilé téèyàn bá fi itọ́ mọ, àwọn Yorùbá ní èrè ló máa wò. Ẹ ro àròjinlẹ̀, ẹ ro àròdọ́kàn pé ah, nǹkan tí mo fẹ́ ṣe yìí, báwo ló ṣe fẹ́ rí? Tẹ́nìkan bá tiẹ̀ ń wá ṣe nǹkan kan, tó o bá wá rẹ́ni méjì mẹ́ta tó bá ń sọ pé kíní yìí ò dáa, dímọ̀ tó ti jẹ́ kan ṣoṣo jọ ní gbogbo wa tẹ́lẹ̀, tí kì í bá ṣe olè owó. Ṣé bí wa náà jí tiẹ̀ ń bẹ̀? Àbó jí tiẹ̀ ń bẹ̀ tó o wá ń sọ tàwọn tó kù? Ṣé ẹ tiẹ̀ wá rí gbogbo ètò tiẹ̀ ń wá sọ yẹn, kò tiẹ̀ wá kí mi ju pé àwa world media tó wá ń pè sí pé ẹ̀yin world media, ṣáwa mọ̀gbà tẹ́ ẹ gbowó ni? Kí ni tiwa ti jẹ́ pẹ̀lú ẹ̀? Ṣáwa ò sọ fún yín àwọn apọ̀dà tí wọ́n dà fún yín? Síbẹ̀síbẹ̀ ní ìsìn wọn náà tún fẹ́ẹ́ fi wá yáwó. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá bá wa bí wọ́n léèrè wọ́n ń fowó ṣe. Ṣé wọ́n fẹ́ kówó mi ní? Síbẹ̀síbẹ̀ náà wọ́n tún sì ń pariwo Adélé, Adéǹdélé ọ̀nà títì bí àṣà ìyá mi kan. Adélé níbi tọ́rọ̀ gbé dé yìí, ẹ kó àwọn ọmọ ọlọ́mọ dà sí sẹ́ẹ̀lì, ẹ lọ yọ wọ́n. Ìkan ti kú nù wọn, kọ́lọ́run bá wa dá wọn tó kù sí, kọ́lọ́run kó wọn yọ nínú ọ̀fìn, torábì amọ̀ làwa, àwa náà bí tiwa. Ẹlẹ́ǹ jà fáwọn ọ̀dọ́, gbogbo àwọn ọ̀dọ́ yìí náà lẹ ti ń sọdẹ ẹlẹ́wọ̀n yìí, àwọn lẹ ti ń pa ní kọ̀ọ̀kan yìí, ọ̀dọ́ lẹ́dẹ̀ ń jà fún. Ẹ tún ń dìde ní ìsìn, ẹ tún ń wí pé kí gbogbo àwọn ọmọ yẹn tún bọ́ síta. Báwọn adélé yín bá dé, ẹ̀yin fẹ́ kí gbogbo wọn jáde ní yàfùn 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 yàfùn, kan jáde ní yanturu àwọn ọmọ ọlọ́mọ. Ṣé ẹ rí pé ẹ ti ya wèrè? Tẹ́ẹ̀bà rẹ́ni sọ fún yín, ẹ ti ya wèrè, wèrè tí ń ṣe yín. Ẹ wá ṣẹ̀ṣẹ̀ wàá mọ̀ wípé irọ́ ni wọ́n ń pa mọ́ bàbá Akíntóyè. Máa gbọ́, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ọ̀rọ̀ tó ń sọ, ọ̀rọ̀ òpònú ni. Nítorí nǹkan tí mo fẹ́ ṣe, ẹni tí mo fẹ́ bá ṣe, tí mi ní mọ kúlẹ̀kúlẹ̀ nǹkan tá à ń ṣe nínú nǹkan yẹn, èmi kinní yìí ò ní bá yín ṣe. Tí mo bá fẹ́ ṣe ẹgbẹ́ kan, tí mi ní mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ yẹn, pé bóyá ẹ fẹ́ máa fẹ́ǹsì mi, ńṣe lèmi kinní yìí máa kúrò ńbẹ̀. O ò dẹ̀ kì í ṣe ọmọdé ká sọ pé bóyá ọmọdé ló ń ṣe ẹ, ò mọ nǹkan tó ń ṣe. Ṣùgbọ́n nítorí olè owó yìí náà ni. Torí tí kì í bá ṣe olè owó tí ìwọ náà ń rí ń bẹ̀, o ò lè fi wọ́n ṣépè kó jà, torí ìwọ náà jẹ́ ń bẹ̀. Ẹjọ́ pawó ni. Wàá ṣe show látàárọ̀ dalẹ́. O ṣe show níjọ́ kan títí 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 títí. Oníṣe ni wọ́n hanrun. Òdórí ètò báyìí, òun hanrun pọnrọ̀rọ̀rọ̀rọ̀ ní. Oníwọ̀ ń hanrun. Òun hanrun. Ẹ gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Ó ní wọ́n ní kóun yọ kúrò, lóhùn lóhùn ò ní yọ kúrò nígbà táwọn bá délẹ̀ Yorùbá.
Òun á lè máa sọ wípé, ah, níbi tó gbé rẹ̀ ń dé nígbà tó ń ṣe show 24 hours. Ó ń dùn mọ́ yín gbà yẹn. Ẹ̀bú bàbá Akíntóyè ẹ̀, àṣírí ńlá part one, part two, part two, títí dé 115 bí 117 ni lè ṣe dé one hundred and kíní kan. Ẹ bá títí débi pé ẹ tún kọwọ́ bọlé ìyá bàbá oníbàbà, ẹ tún lọ gbéyàwó wọn wá, ẹ balẹ̀ onílé jẹ́. Ẹ wá ní kọ́lọ́hún dárí, ẹ wá ní kán dáríjì yín. Ṣé wo orí bàbá yẹn máa dáríjì yín ṣá? Ẹ ro àròjinlẹ̀ lórí gbogbo nǹkan tẹ́ ń sọ ṣá. Ọ̀rọ̀ tó ń sọ ò yé ẹ, torí tó bá jókòó bá rò ó, wá dìjà tán láàrin yín nísìnyí, tara owó wá mú ẹ ńgbà tí wọ́n jí tó o jí tán, wá bú ẹ tán tí wọ́n folè kàn ẹ́, torí ẹ̀yin lẹ́jọ́ rọ̀ òun lẹ́tọ̀ òun bọ̀, tí wọ́n wá fi olè kàn ẹ́, ìwọ náà wá bọ́ síta, ó má ṣe rí wọn tú pé owó kan wà lọ́wọ́ wọn, kán má jẹ́ kán gbé e lọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí ló kàn wá pẹ̀lú yìí? Bí lẹ́yìn ìgbà táwọn yẹn tún gbowó tán, nìjìnlẹ̀ tún ní kán tún máa yá wọn lówó. Ìlú táì tí ì gbà tó lórí burúkú ara yín ti fi ń yá owó. A mọ̀ pé Nàìjíríà jẹ gbèsè, ṣùgbọ́n ṣégbà tí Nàìjíríà ti dé ní Nàìjíríà ti ń jẹwó? Ẹ fẹ́ sọ ilẹ̀ Yorùbá di onígbèsè láti ìsinyìí lọ nílùú tá a ṣẹ̀ṣẹ̀ ń lọ, tá a ṣẹ̀ṣẹ̀ ń lọ, táì tí ì gbà, tá à ń bẹ lọ́hùn pé kọ́lọ́hún gbà fún wa, tẹ́ ẹ ti ń fi wá yáwó. Ẹ jọ, owó tí wọ́n yá yẹn, ta ló fẹ́ bá wọn san? Kí ni nǹkan tí wọ́n nílẹ̀ tí wọ́n fẹ́ fi san? Ṣé àwọn ọmọ Yorùbá ni wọ́n fẹ́ fi san? Gbogbo àwọn èèyàn tí wọ́n ti ń gbowó lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀, báwo ni wọ́n fẹ́ ṣe é? Kí ni wọ́n fẹ́ fi san àwọn owó tí wọ́n ń yá yẹn? Ah, ìjìnlẹ̀, ò tiẹ̀ bẹ̀rù Ọlọ́run rárá rárá. Ṣé gbogbo bí tí kì í bá ṣe pé àwọn èèyàn gan tó tún sì ń kówó lẹ̀ fún yín pàápàá, ó dàbí ẹni ká pé nǹkan kan ti ń ṣe wọ́n. Ṣé gbogbo bí àṣírí yín ṣe ń tú yìí, tí ṣóṣe rẹ tó yẹ kó rí bẹ́ẹ̀ ni òun máa tú àṣírí yẹn débi pé gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọmọ Yorùbá máa mọ̀ pé yes, nǹkan ń ṣẹlẹ̀ gan. Òun á tú báyìí, òun á kọ́ bọ̀dí yín, òun á kó gbogbo àìmọye kẹ̀tẹ́kẹ̀tẹ́ bọ̀. Táyìn èèyàn kan dẹ̀ tún sì hun rí mọ́bẹ̀, tẹ́ tún sì tẹ́ ẹ̀ tiẹ̀ wá lu ọpọlọ bẹ́ẹ̀ yẹn, ò bá kàwé, ṣe bó yẹ kó kọ ọpọlọ orí ẹ̀? Ṣá ẹ̀ ní ọpọlọ débẹ̀ ni? Ọ̀rọ̀ yín sú mi o, ọ̀rọ̀ yín sú mi o, ọ̀rọ̀ yín sú mi, torí àtúnṣe ń gbọ́ pé wọ́n lè fẹ́ gbé àdélé jáde. Gbẹ bá gbàdélé jáde, àwọn wèrè tó bá sì kù nìkan náà kí wọ́n tẹ̀lé yín lọ. Ṣe báwọn ìtẹ́ ẹ kó síbẹ̀, ṣe bẹ́ẹ̀ tí ì rí wọn gbà wálé, àbẹ́ tí gbà wọn wálé ẹ̀, káwọn náà tún tẹ̀lé yín lọ, wọ́n tó mọ̀ pé orí wọn ti dàrú.
Gbogbo ọmọ Yorùbá, mo bẹ̀ yín, ẹ fi ọ̀tẹ̀ ńlẹ̀, gbogbo ẹ̀yin World media, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀.
Ṣé ń gbọ́? Iyì tó kan èmi gangan.
Ibi owó yẹn, ẹ gbàgbé pé ẹ̀yin kọ́ lẹ dá.
Ṣé ń gbọ́?
Ẹ̀yin world media, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ pé ẹ̀yin kọ́ lẹ dá, ọmọ Yorùbá ló dá. Ẹ fèsì owó yẹn, kò gbúdọ̀ gbé já.
Ṣé ẹ gbọ́rọ̀ wèrè lẹ́nu wèrè? Gbogbo world media, àwa world media tó ti pè ní wàhálà media nígbà kan, abẹ́ gbàgbé tó ní gbogbo àwa wàhálà media à ń bóun jà, a fẹ́ kílẹ̀ Yorùbá kó bọ́ sí, gbogbo wa ló ti bú ní kọ̀ọ̀kan. Ó wá ń pe world media sí pé kó bá wọn gba owó. Ẹ jọ, kí ni tiwa ń bẹ̀? Ẹ̀yin tẹ́ ẹ dáwó náà ní kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa gbà á.
Ìjìnlẹ̀, Tọ́kì ló wà kẹ́
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Kẹ́ ẹ mú ìjìnlẹ̀.
Àti ìyá àjàkáyé náà.
Ṣé ń gbọ́?
Kẹ́ ẹ mú òun ló gbé jáde kó máa gbá àwọn ọmọ Yorùbá, kó máa gbá àwọn èèyàn, kó máa kán Jésù. Kẹ́ ẹ mú. Ẹ gbàgbé bó ṣe
Ká mú, àwa la máa lọ bá wọn mú.
Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ ni mo sọ.
Àwọn dìndìnrìn.
Owó ọmọ Yorùbá kò gbúdọ̀ gbé já. Kò gbúdọ̀ gbé já. Ẹ jẹ́ kí gbogbo wa dojú sí.
Ká fojú sí.
Àwọn ọmọ Yorùbá la ní.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ Yorùbá ló dá owó yẹn, kò gbúdọ̀ gbé já. Last bus stop ẹ̀ ló wà yẹn. Last destination ló wà yẹn. Kò gbúdọ̀ gbé owó yẹn já.
Má ṣe.
Ẹ dúró sí lórí.
Tó ṣe mọ̀ pé Sunday Kútọ́nù wà pẹ̀lú wọn àti bàbá.
Ìwọ tó o sọ̀rọ̀ yẹn, ò ní ṣoríire. Ní agbára Ọlọ́run, ẹlẹ́dàá Sunday Ìgbòho, ìṣẹ̀dá ẹ̀ pẹ̀lú ìṣẹ̀dá gbogbo ọmọ Yorùbá tó kù á yọ pàṣán ìyà báyìí, ó máa nà ẹ́ parekete ni. Nígbà tí ilẹ̀ Yorùbá bá dé, mi ò bẹ lọ́run pé kó o kú o, ṣùgbọ́n ó máa kábàámọ̀ gbẹ̀yìn ayé ẹ̀ ni. Nítorí ìpín àìṣẹ̀, àwọn Yorùbá níṣe ló máa ń pa láròkà.
Ní ọlá wípé ọmọkùnrin yìí ò gba tọ́rọ́, kò gba kọ́bọ̀ nínú owó tí ẹ̀ ń purọ́ ẹ̀ mọ́ yìí, tí gbogbo yín náà dẹ̀ ti mọ̀ pé irọ́ ni ìyá yìí ń pa tí gbogbo yín ń pa mọ́. Ṣé bí fúnrara ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ló ń sọ sí pé ẹ̀pùrọ́ mọ́gbá, ẹ̀pùrọ́ mágbọ̀n, ẹ̀pùrọ́ tí ìwọ olórí burúkú yìí tún wá jáde? Torí gbogbo ìgbà tí mo máa ń gbọ́, tí mo bá ti gbọ́ VN yẹn, inú máa ń ru mí ni. Ọ̀rọ̀ wọn ọ̀rọ̀ wèrè ni, torí èmi ti kà wọ́n sí wèrè. Ẹ wo orú ọ̀rọ̀ burúkú ńgbà tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tó ń sọ̀rọ̀, tó ń ṣe mọ̀ pé Bíbélì náà sọ, ó ní ìbùkún ní fẹ́lẹ́ṣẹ̀ kan tó ronú tó pìwàdà. Àwa ò sọ pé bẹ́ẹ̀ kọ́. Tọ́rọ̀ ẹ̀ bá ní ìdáríjì, ó kù sáàrin òun àti Olódùmarè pẹ̀lú àwọn alálẹ̀. Torí òun fúnra rẹ̀ ní àwọn alálẹ̀ ló pé kó máa wá tú àṣírí yẹn. Fine. Tọ́rọ̀ ẹ̀ bá ní ìdáríjì, ó kù sáàrin òun àtọlọ́run pẹ̀lú àwọn alálẹ̀, pẹ̀lẹ́lẹ́dàá bàbá Akíntóyè àtẹlẹ́dàá gbogbo àwọn tó bú. Tọ́rọ̀ mi yẹn yé. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń sọ ọ̀rọ̀ yẹn, ó ń bí mi nú. Ní ẹgbọ́ ọ̀rọ̀ tí wèrè yìí wá sọ jáde, akótọ́ bánu tó ń sọ̀rọ̀ bí apọ̀dà yìí fún mẹ́rẹ̀ tí ò mọ̀rọ̀ sọ, àti ẹ̀jẹ̀ ni tọ́rọ̀ dámọ́ lẹ́nu. Tó o bá dáwó, ṣe báwọn tó o dáwó fún ló máa bùṣọ. Sunday Kútọ̀nù, ṣé ẹ gbọ́rọ̀ olórí burúkú tóun tó ń sọ nígbà tẹni tó jọ̀gá ẹ̀yìn ṣe tó ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ tó ń sọ̀rọ̀, tí wọ́n tún wá, tí ìyẹn ń dúpẹ́ kọ́rọ̀ tán, tóun tún wá ń ba ọ̀rọ̀ yẹn jẹ́? Ṣé ẹ rí pé olórí burúkú ni? Báwo lèèyàn ṣe máa máa gbọ́rú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn tínú ẹ̀ máa máa dùn sí wọn? Inú èèyàn ò lè dùn sí wọn náà. Ẹ̀dẹ̀ náà ń fẹ́ kí ọ̀rọ̀ parí. Báwo lọ̀rọ̀ ṣe fẹ́ parí? Orí burúkú lẹ̀ ń ṣe. Ìwọ tó dẹ̀ ń sọ̀rọ̀ tó ń pé kí ni, o ò lè pa lẹ́nu mọ́ pé no, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Bàbá.
Ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn ṣá? Tó wá ń sọ wípé owó tí wọ́n gbé, Sunday Igboho, Sunday Igboho, Sunday Kútọ̀nù, wọ́n sọ pé ọwọ́ ẹ̀ lówó wà àti bàbá alájọ Kútọ̀nù, bàbá Akíntóyè ní bàbá alájọ Kútọ̀nù yẹn o. Ṣé ẹ rí pé olórí burúkú ni gbogbo wọn? Ni mo ṣe sọ wípé ọ̀rọ̀ wọn èpè lọ̀rọ̀ wọn gbà.